Ìfẹ́ là kọjá òfin o. Ọ̀tá omi ṣọ̀wọ́n lórí ilẹ̀ bí ọ̀tá oko òun òbò ṣe ṣọ̀wọ́n láàrin akọ àtabo. Òótọ́ ló bí ìfẹ́, bí ọkọ ti bí àtọ̀, àtọ̀ á sì bí ọmọ. Ìmùlẹ̀ kọ́lé ìfẹ́ sórígun mẹ́rin àgbáyé. Èkíní jẹ́ àdìmúlà, èkejì májẹ̀mú, ẹ̀kẹta làkọjá òfin, ẹ̀kẹrin àìlópin. Ìfẹ́ a máa pani, a máa pani jòkúrọ̀ lọ. Ìfẹ́ tó ń bẹ láàrin oko òun òbò ní mú wọn ṣàfẹ́rí ara wọn. Oko fẹ́ràn òbò, ó fi líle ṣàpọ́nlé òbò. Òbò fẹ́ràn oko, ó fojú àwẹ́ ṣàpọ́nlé rẹ̀. Aya máa ṣàpọ́nlé ọkọ rẹ̀ o, bí epo ṣe ń ṣàpọ́nlé ọbẹ̀. Ọkọ máa ṣe kẹ́ aya bí ètè ṣe ń ṣàpọ́nlé yín. Ẹ jẹ́ ká ní ìfẹ́ ara wa nítorí ìfẹ́, ìfẹ́, ìfẹ́ o lolódù tó máa rè. Happy Valentine to all my fans. Ẹ kú ewu ọdún olólùfẹ́, ó dàbọ̀.